Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ́yín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ́yín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run ló ti sọ dímọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé àwọn èèyàn kan ń tako sáà kejì rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Jigawa, Lamido, ni ó ti sọ di mímọ̀ wípé Nyesom Wike, Mákindé àti Bàlá ni àwọn èèyàn gbọ́dọ̀ tẹ̀lé nínú ẹgbẹ́ òṣèlú PDP. MC Olúọmọ ló ti sọ di mímọ̀ wípé òun sì ní ààrẹ fún ẹgbẹ́ àwọn awakọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ alálàyé kan, Mahdi Shehu, òun ni ó ti bu ẹnu àtẹ́ lu ẹni tí í ṣe ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ àti Muhammadu Buhari. Wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn àgbẹ̀ láti gbáradì fún òjò alágbára èyí tí yóò máa rọ̀ nínú ọdún tí a wà yìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Werder Bremen ni wọ́n ti ń kábàámọ̀ wípé àwọn ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Olórí ilé ìjọsìn kan lórílẹ̀‐èdè Nàìjíríà, Primate Elijah Ayọ̀délé, ló ti pagi ìkìlọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣiṣẹ́ takuntakun kí àwọn èèyàn tó wà lápá àríwá lè ṣe ìtẹ́wọ́gbà rẹ̀ ní ìpalẹ̀mọ́ sáà tí ó jẹ́ ẹlẹ́ẹ̀kejì fún ọdún 2027. Nínú àtẹ̀jáde èyí tí ó wá láti ọwọ́ olùrànlọ́wọ́ nípa ti ìgbóhùn sí afẹ́fẹ́ sí Primate Elijah Ayọ̀délé, Ọ̀ṣọ́ Olúwatósìn, ló sọ di mímọ̀ wípé Primate Elijah Ayọ̀délé ni ó ti fi ìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni kò tí ì rí àtìlẹ́yìn tó tọ́ gbà láti apá àríwá ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé àwọn èèyàn kan ni ó gbọ́dọ̀ kàn sí tó bá mọ̀ wípé òun fẹ́ ṣe àṣeyọrí lápá ọ̀dọ̀ àwọn ti àríwá. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n sì ń tan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti ìrìn àjò rẹ̀ ní apá àríwá lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe wá gba ààrẹ ní àmọ̀ràn wípé kó má fojú di àwọn èèyàn kan ní apá àríwá lórílẹ̀-èdè Nàìjíríà, kó súnmọ́ wọn tó bá mọ̀ wípé òun fẹ́ ṣe àṣeyọrí nípa ti ètò ìdìbò ọdún 2027. Bákan náà ló mẹ́nuba ọ̀rọ̀ ọmọ ààrẹ ti orílẹ̀-èdè Nàìjíríà Ṣèyí Tinubu wípé kò lè ṣe àṣeyọrí púpọ̀ fún ààrẹ ní apá àríwá lórílẹ̀-èdè Nàìjíríà, wípé ẹgbẹ́ tí ó polongo kiri City Boy Movement ni yóò kùnà ní apá àríwá ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọn kò bá rí àwọn ènìyàn kọ̀rìnkọ̀rìn darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló gbọ́dọ̀ ṣetán láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn bíi emir, àwọn olórí olóṣèlú, àwọn olórí ẹ̀sìn ní apá àríwá. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Jigawa, Sule Lamido, ni ó ti sọ dímọ̀ pé ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n lè ṣe àṣeyọrí ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 27, àfi tí àwọn olórí ẹgbẹ́ náà bá gba ìtọ́ ara wọn dámì. Gẹ́gẹ́ bó ṣe mẹ́nuba Nyesom Wike, Ṣèyí Mákindé àti Bala Muhammed níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan ní Lamido ti ṣàpèjúwe ẹgbẹ́ òṣèlú PDP gẹ́gẹ́ bí ẹgbẹ́ tó wà ní ipò tó léwu lásìkò yìí, tí ó sì pagi ìkìlọ̀ fún gbogbo àwọn èèyàn tọ́rọ̀ kàn nínú ẹgbẹ́ òṣèlú náà wípé wọ́n lọ sínú odò ìfàsẹ́yìn tí wọn kò bá ṣọ́ra láti jẹ́ kí ìṣọ̀kan kó wọ́pọ̀ nínú ẹgbẹ́ náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé ọ̀rọ̀ awuyewuye lórí ibi ìpàgọ́ tó wáyé ní ìlú Ìbàdàn ni ó jẹ́ èyí tí àwọn jàǹdùkú ènìyàn tí wọ́n gbà mọ́ ẹgbẹ́ òṣèlú náà lọ́wọ́. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé eléyìí ni ó ti wà nílẹ̀ tipẹ́tipẹ́ láti ọdún 1988, tí ó sì sọ dímọ̀ pé àwọn tí wọ́n dá gbogbo nǹkan wọ̀nyí sílẹ̀ ni wọ́n ti finú ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú mìíràn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé àwọn kan ni ó ti ń tako ẹgbẹ́ òṣèlú náà lásìkò yìí, Lamido wá sọ dímọ̀ wípé àwọn èèyàn kọrinkọrin bíi Ṣèyí Mákindé, Nyesom Wike àti Bala Muhammed ni wọ́n gbọ́dọ̀ pé ara wọn papọ̀ kí wọ́n sì wá ojútùú sí gbogbo làásìgbò tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹni tí ń ṣe Musiliu Ayinde Akínsànyà, tí gbogbo èèyàn mọ̀ sí MC Olúọmọ, ló ti tẹnumọ́ ọ̀rọ̀ wípé òun sì ní ààrẹ àwọn ẹgbẹ́ ọlọ́kọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. MC Olúọmọ ló fi eléyìí léde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná òde yìí, níbi tí ìròyìn ti gbòde kan Wípé ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Tajudeen Baruwa ni ó ti gba ìṣàkóso ilé ẹgbẹ́ náà ní ìlú Àbújá. Baruwa ni ó ti wá sọ di mímọ̀ wípé gbogbo ohun tí ilé ẹjọ́ ṣe kalẹ̀ ni ó lọ ní ìbámu pẹ̀lú tirẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde àtẹ̀yí tí wọ́n fi sí ojú òpó Instagram rẹ̀, MC Olúọmọ sọ di mímọ̀ wípé wọ́n ti fi ipá gba ilé ẹgbẹ́ náà, èyí tí kò sì bá ìlànà òfin mu. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ pé òun fẹ́ fi àkókò yìí sọ di mímọ̀ fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ àti àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn wípé ìdájọ́ ṣì wà síbẹ̀ o, wọ́n sì ń tẹnu mọ́ ọ̀rọ̀ ìdájọ́ yìí, àti pé Baruwa, òun kò ní nǹkan kan ṣe pẹ̀lú Baruwa àbí ẹnikẹ́ni. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé òun Musiliu Ayinde Akínsànyà tí gbogbo èèyàn mọ̀ sí MC Olúọmọ ló sì jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn ọlọ́kọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbajúgbajà agbóhùnsí afẹ́fẹ́ Mahdi Shehu ni ó ti gbẹnu àtẹ́ lu àwọn ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ Olúṣẹ́gun Ọbásanjọ́ àti Muhammadu Buhari nígbà tó kọrin ìyìn fún Goodluck Jonathan fún àwọn nǹkan tó ti gbé ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tó wà ní ipò aláṣẹ. Nínú ọ̀rọ̀ tó fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X ni ó ti sọ di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn ènìyàn ni yóò máa rántí Goodluck Jonathan látàrí bó ṣe gbà wípé òun fìdí rẹmi ní bí ètò ìdìbò ọdún 2015. Ààrẹ àná Jonathan ni wọ́n sọ dímọ̀ pé nípa ti ìwà rẹ̀, ó ti ṣe àwọn ohun tí ó dáa púpọ̀ púpọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe wá mẹ́nuba ọ̀rọ̀ Ọbásanjọ́ wípé Ọbásanjọ́ ló ní àwọn ìwà kan tó kù díẹ̀ káàtó, wípé Ọbásanjọ́ ni yóò máa kéré gbogbo àwọn ohun búburú èyí tí ó ti ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ìwà àdánìkànjẹ àti àwọn nǹkan mìíràn èyí tí Shehu fi ṣe àpèjúwe rẹ̀. Ó sọ lórí Buhari wípé ìtàn náà ò ní gbàgbé Buhari ní ọdún 8 èyí tí ó lò ní ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá tẹnumọ́ wípé Ọbásanjọ́ ni òun yóò máa bu ẹnu àtẹ́lù síwájú látàrí àwọn ohun tó ti dálẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti gba àwọn àgbẹ̀ lámọ̀ràn wípé kí wọ́n máa gbáradì fún òjò alágbára èyí tí yóò máa rọ̀ nínú ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí olùdásílẹ̀ kan tí ó jẹ́ àti àjọ kan tí ó ń rí sí ọ̀rọ̀ òfurufú ní orílẹ̀-èdè Nàìjíríà, Michael Ale, ni ó sọ di mímọ̀ nígbà tí ó gba àwọn ènìyàn wọ̀nyí lámọ̀ràn nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní ìlú Ìbàdàn tí í ṣe olúìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àná òde yìí. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé òjò tí yóò máa rọ̀ nínú ọdún yìí ni yóò máa lágbára púpọ̀, kí àwọn àgbẹ̀ sì gbáradì fún òjò yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ní ìjọba àpapọ̀ ṣáájú ni wọ́n ti fagilọ igi ìkìlọ̀ fún àwọn àgbẹ̀ nípa ti ohun tí wọ́n yóò máa gbìn nítorí òjò alágbára èyí tí yóò bẹ̀rẹ̀ nínú oṣù kejì àti oṣù kẹta ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé òjò yìí ni yóò jẹ́ ohun tí yóò ṣe ìpalára fún àwọn ohun tí wọ́n bá gbìn, nítorí náà làwọn ṣe ń sí wọn ní gbẹ́rẹ́ ìpàkọ́ láti mọ bí wọ́n yóò ṣe ṣe ètò ọ̀gbìn wọn nínú ọdún yìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface ní ẹni tí ń ṣe adarí kan nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Werder Bremen, Clement Fritz, ti sọ dímọ̀ wípé kò tí ì so èso rere fún àwọn kò tí ì jẹ àǹfààní rẹ̀. Victor Boniface tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Werder Bremen pẹ̀lú àdéhùn àyálò látinú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ni ó ti ń rò wípé bóun ṣe ń padà bọ̀ sí orí pápá, òun yóò ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù náà ní sáà tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àtìgbà tí agbábọ́ọ̀lù yìí ti darapọ̀ mọ́ wọn ní ìfarapa ni kò jẹ́ kó gbádùn ara rẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ síwájú, ó sọ di mímọ̀ pé Victor Boniface ní ìgbàgbọ́ wà pé àwọn yóò jẹ́ ìgbádùn rẹ̀ nítorí pé ohun tí ó ní ṣe pẹ̀lú ìfarapa rẹ̀ ló ṣeéṣe kí ó ti di ohun ìgbàgbé. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.